Kéré o, ẹ tún kú dédé wòye níbi tí ẹ ti ń láǹfààní láti wò kànnì yìí. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì yìí pẹ̀lú èmi ọmọ yín tẹ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa, bàbá kéde yín náà ni o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo wípé àwọn ọ̀rọ̀ tó ti ń lọ lọ́tùn lósì ni àwọn ọ̀rọ̀ tó kan yín, tó kan èmi, tó kan gbogbo wa lápapọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ti máa sọ, ojú àwọn ọkùnrin títò. Tẹ́yìn bá ti ṣetán láti máa gbọ́ wa, èmi ti ṣetán láti máa já lulẹ̀ fún yín bí àpò ẹ̀wà. Mo ṣetán láti máa já lulẹ̀ fún yín bí àpò ìyẹ̀rẹ̀. Ó yá o, ẹja tún ṣe bẹ́ẹ̀ ká tún wò ó. Wọ́n ní àríwòye àti àwọn ọ̀rọ̀ ló ti ń lọ lọ́tùn lósìn lórí bí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà ṣe pàṣẹ fún àwọn ọmọ ogun ilẹ̀ Amẹ́ríkà láti ṣe kíni, láti fi fipá, bẹ́ẹ̀ ni láti fi ọwọ́ òfin mú ààrẹ ilẹ̀ Venezuela ìyẹn Nicolas Maduro àti ìyàwó rẹ̀ ní òpin ọ̀sẹ̀ tó kọjá lọ. Wọ́n ní bẹ́ẹ̀ ni, ní òpin ọ̀sẹ̀ tó kọjá lọ ní ààrẹ Donald Trump fi sí ojú òpó ayélujára ìyẹn X handle rẹ̀, níbi tó ti sọ pé pẹ̀lú àṣẹ tí àwọn ti pàṣẹ fún àwọn ọmọ ológun ilẹ̀ Amẹ́ríkà, wọ́n sì ti wọ ilẹ̀ Venezuela lọ, tí wọ́n sì ṣe kíni, tí wọ́n ti mú ààrẹ Venezuela náà. Nígbà tí àwọn èèyàn máa wá gbà á, èyí ti ṣe, kí ló ti ṣẹlẹ̀, kí ló dé, kí ló dé, kí ló dé? Wọ́n ní níbẹ̀ ni ààrẹ Donald Trump ti sọ pé lásìkò tá a wà yìí, ààrẹ ilẹ̀ Venezuela yẹn, ààrẹ Nicolas Maduro, bàbá yìí wọ́n jẹ́ àwọn alátìlẹyìn fún àwọn agbésùmọ̀mí, bẹ́ẹ̀ ni ìyẹn funding terrorism, tó sì jẹ́ pé ó ń dún mọ̀wúrú mọ̀wúrú mọ́ ilẹ̀ Amẹ́ríkà àti àwọn ilẹ̀ míì, tó sì jẹ́ pé àsìkò táwọn wà yìí, ilẹ̀ Amẹ́ríkà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó ṣe kíni, tó ní agbára, tó sì ní ipá, àwọn ṣe kíni, àwọn ti lọ láti lọ mú ààrẹ yìí láti ṣe kíni, láti wá fojú winá òfin àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀. Wọ́n ní kété tí ọ̀rọ̀ yìí jáde síta tán ni àwọn èèyàn ní ta ni ò mọgbọ́n ká fẹran sẹ́nu, ká ṣe kíni, ká wá tì. Ọ̀rọ̀ yìí àbí mi, ọ̀pọ̀lọpọ̀ sọ pé ṣé lóòótọ́ ni ó jẹ́ pé ilẹ̀ Amẹ́ríkà ló ń jà fún àwọn ọmọ ilẹ̀ Venezuela, tí kò ń ṣe pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ epo? Bá kò bá sì gbàgbé, ní kò pẹ́ kò pẹ́ yìí ni ààrẹ Donald Trump fi sí ojú ẹ̀pọ̀ ayélujára X rẹ̀ pé lásìkò táwọn wà yìí o, ilẹ̀ Amẹ́ríkà ni ó máa ṣàkóso ilẹ̀ Venezuela fún àsìkò yìí, tó jẹ́ pé ọ̀rọ̀ àwọn epo lọ́tùn lósì ni àwọn làwọn kí ni àwọn máa ṣàkóso ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé àti kò falẹ̀ ìfà tí ń ṣe. Bákan náà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Venezuela nínú wọn dùn torí pé lásìkò tá a wà yìí, ó fẹ́ẹ́ lè jẹ́ pé ìjọba àfipáṣe ni ààrẹ orílẹ̀-èdè Venezuela ìyẹn Nicolas Maduro ló ń ṣe lórí àwọn èèyàn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tún wá sọ náà pé orílẹ̀-èdè tó ní òmìnira ní ilẹ̀ Venezuela, tó jẹ́ pé ó wà ní òmìnira, ṣó wá yẹ kí ilẹ̀ Amẹ́ríkà kó ṣe kí ni, kó lọ mú odidi ààrẹ tá a dìbò yàn, kó lọ mú un ní ṣíkún? Èyí ti ṣe ló lè jẹ́ pé ó fẹ́ẹ̀ dàbí pé ìṣe agbára lò nílé yìí o. Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ tún sọ lójú àríwòye ọ̀pọ̀lọpọ̀ àwọn Nàìjíríà, wọ́n ní ilẹ̀ Nàìjíríà ló kàn báyìí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ sọ pé rárá o, kò tí ì ṣe kíni, kò tí ì tó bẹ́ẹ̀ lórílẹ̀ Nàìjíríà. Àwọn ọ̀rọ̀ yìí àti ọ̀pọ̀lọpọ̀ ló ṣe wá ń lọ tí bàbá kéde sọ bẹ́ẹ̀ kà mú wá sí tìgbọ́n pé ṣé ohun tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà ṣe yìí ṣe ń rí gẹ́gẹ́ bí ohun tó tọ́, àti pé ṣé ẹ̀sùn tí wọ́n fi kan ààrẹ ilẹ̀ Venezuela yìí, ṣé ẹ̀sùn yìí ṣe kíni, ṣé lóòótọ́ ni àbí? Bẹ́ẹ̀ ni mo mọ̀ pé ẹ̀yin tẹ́ ń wò mí lẹ̀, ẹ̀yin onílàákàyè, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ ṣe bẹ́ẹ̀ tẹ́ lóye ni, ẹ jẹ́ ń gbọ́ àríwòye yín lábala àríwísí. Kò tún ní jù báyìí lọ lábala yìí títí dìgbà míì tèmi àti àtúmọ̀ aláǹfààní láti pàdé aládùúgbò ìdọ́là ò, torí tàbá pàdé lókè òde dandan ká pàdé nsàlẹ̀. Eré àtayọ̀ kò ní fẹ̀rẹ̀ kọ̀ọ̀kan wá sílẹ̀ o, àrà láàmàdá àní dáràn ó dàbọ̀.